Hallelujah. Let a living soul shout hallelujah.
Hallelujah.
If you are here for an encounter
Tó o bá wá síbí fún ìbápàdé,
and you know that you know
a ó mọ̀ dájúdájú
that the God, the great provider,
wípé Ọlọ́run yìí olùpèsè ńlá ni.
is in our midst right now.
Ó wà láàrin wa báyìí báyìí.
He has been here before we came.
Ká tó débí ló tẹ̀ tí ṣáájú wa wà ní.
He will continue to be here when we leave.
Nígbà tá a bá tún kúrò bí kò ní í ṣẹ̀fẹ̀.
I'd like you to shout the loudest hallelujah.
Hallelujah.
I have an assurance tonight
Mo ní ìdánilójú kan ní àṣálẹ́ yìí
that everyone present here this morning,
pé gbogbo àwa tá a wà ní làárọ̀ yìí,
you will not go back the way you came in the name of Jesus.
ẹ ní padà lọ bákan náà mọ́ lórúkọ Jésù.
You will not go back the way you came in the name of Jesus.
Àlẹ́ ò ní padà bẹ́ẹ̀ ṣe wá lórúkọ Jésù.
You cannot serve the great provider.
Ẹ lè sọ nípa Ọlọ́run tó pèsè ńlá yìí.
You cannot serve the great provider
Ẹ lè máa sin Ọlọ́run olùpèsè ńlá yìí
and you live in misery.
kẹ́ ẹ wá máa gbé nínú òṣì.
You cannot serve the great provider
Ẹ lè máa sin Ọlọ́run tó jẹ́ olùpèsè ńlá
and you remain the same way you've been all year round.
kẹ́ ẹ wá wà lójú kan náà ṣáá.
You cannot serve the great provider and the devil will mesmerize your life.
Ẹ lè máa sin Ọlọ́run olùpèsè ńlá yìí kí èṣù wá máa ṣe ayé rẹ báṣabàṣa.
I speak as an oracle of the living God.
Mò ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí aṣojú Ọlọ́run.
Everyone under the sound of my voice tonight, as God lives, as His Spirit lives, before you leave here this morning, the Lord will turn your story around in the name of Jesus.
Gbogbo ẹni tó wà lábẹ́ ohùn mi láàárọ̀ yìí, bí mo gbé èmi rẹ̀ ṣe wà, kó o tó kúrò níbí ní àárọ̀ yìí, Amen. Ọlọ́run yóò yí ìtàn rẹ padà.
The Lord will turn your story around in the name of Jesus.
Amen.
The Bible says in Psalm 62 verse 11,
Bíbélì sọ nínú ìwé Sáàmù 62:11 pé bọ́lọ́run ṣe wí, ẹ̀ẹ̀mejì mo ti gbọ́,
it says, once the Lord has spoken, twice have I heard that all power belongs to him.
gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ̀.
Psalm 145 verse 16.
Ìdúrí Dáfídì 145 ẹsẹ̀ 16.
It says, God opened his hand and he satisfied the desire of every creature.
Ọlọ́run la ọwọ́ rẹ̀, ó sì tẹ́ gbogbo àìní, gbogbo àìní tó dá,
For any reason you are here tonight, I decree as an oracle of the living God, before you leave here this morning, they shall be answered in the name of Jesus.
gbogbo nǹkan tó fi lè mú ọ wà níbí ní àárọ̀ yìí. Mo pàṣẹ gẹ́gẹ́ bí aṣojú Ọlọ́run, kó o tó kúrò níbí láàárọ̀ yìí.
They shall be answered in the name of Jesus.
Amen. Amen.
If not for God, even the brothers of Joseph, you know what they did?
Tí ò bá ṣe ti Ọlọ́run, àìrí àwọn ẹ̀gbọ́n Joseph, ẹ ṣé ẹ mọ nǹkan tó ṣe?
Because he told them of his glory.
Nítorí pé ó sọ nípa ti ògo rẹ̀ fún wọn tó rí nínú àlá, ó sọ fún wọn
He saw in the dream. He told them that the sheep that belong to all of you were bowing down for mine.
wípé gbogbo àgùntàn tó jẹ́ ti yín, wọ́n ń tẹríba fún mi, ìràwọ̀ àti òṣùpá, èyí tó farahàn bí àwọn òbí rẹ̀.
Even a star and the moon, which represent the parents. As a result of this, he was sold into slavery.
Nítorí ìdí èyí, àwa tà sí ilẹ̀ ẹrú, àwa gbẹ́ kòtò, wọ́n jù sínú ẹ̀.
They dug a pit. He was placed there. From the pit, he got to Potiphar's house.
Láti inú kòtò ó délé Pọ́tífárì,
Because the enemy of glory was there, the wife of Potiphar wanted him to sleep with him.
nítorí pé àwọn ọ̀tá àyànmọ́ ń bẹ́bẹ̀. Ìyàwó Pọ́tífárì ó fẹ́ kó bá òun láṣepọ̀,
But because God was with Joseph, God took him away and he was taken to the prison.
nítorí pé Ọlọ́run wà pẹ̀lú Joseph, Ọlọ́run mú kúrò bẹ́ẹ̀, àwa jù lọ sí ọgbà ẹ̀wọ̀n.
If not for God, he would be in the prison all his life without manifesting glory.
Tí ò bá ṣe ti Ọlọ́run, inú ẹ̀wọ̀n yẹn ni ìbá wà gbogbo ayé rẹ̀ láì fi ògo hàn.
But God took him from the prison.
Ṣùgbọ́n Ọlọ́run wá mú láti ẹ̀wọ̀n, Ọlọ́run wá gbé lọ sí ààfin.
God took him to the palace. And when he got to the palace, God remembered him.
Nígbà tó wá dé ààfin, Ọlọ́run wá rántí rẹ̀, Ọlọ́run ṣojú rere fún, Ọlọ́run fi ògo fún, àwa sọ di igbákejì.
God favored him. God bestowed honor on him. And he was made the prime minister. Somebody is here.
Ẹnìkan wà níbí,
I decree under the unction of the Almighty.
mo pàṣẹ nípasẹ̀ agbára Ọlọ́run,
Everyone that has sold your glory into slavery, I decree in the name of Jesus, your glory is recovered in Jesus' name.
gbogbo àwọn tó ti ta àyànmọ́ rẹ, ògo rẹ sínú ẹrú, mo pàṣẹ lórúkọ Jésù.
Your glory is recovered in Jesus' name.
Amen.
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 Your glory is recovered.
Amen. Spy all men.
1 Corinthians chapter 2 verse 9. It says, eyes have not seen, ears have not heard, it has not entered into the mind of man what God has prepared for them that does what?
Kọ́ríńtì kìíní, ojú ò tí ì rí, etí ò tí ì gbọ́, kò tí ì wá sọ́kàn ènìyàn ohun tí Ọlọ́run tọ́lọ́run ti pèsè fún àwọn tó fẹ́ràn rẹ̀.
That love him. Haggai chapter 2 verse 9. The glory of the latter house shall be greater than that of the former.
Ágáì kejì fẹsẹ̀ ògo ìdìgbẹ̀yìn yóò pọ̀ ju ti ìgbẹ̀yìn mà.
Why?
Because the former house was made in gold. There was preparation for the temple.
Nítorí pé ilé ìtìṣáájú akọ pẹ̀lú wúrà.
But this latter one was made with bamboo.
Ṣùgbọ́n ti ìgbẹ̀yìn yìí, eléyìí pẹ̀lú bambú la kọ́.
Ọ̀parun ni wọ́n fi ṣe. Kataliba Santa Yakapa Zalapa Shanta Yabalaba Seketalika Palibasa Katalika Sutalikapa. That's taken.